Ìfẹ́ bá wà làlàáfíà máa ń gbé. Ibi tí ìfẹ́ bá wà làlàáfíà máa ń gbé. Ìdàgbàsókè àtẹ̀lé ìlọsíwájú rẹpẹtẹ. Ìdàgbàsókè àtẹ̀lé ìlọsíwájú rẹpẹtẹ. Káwọn Haúsá fẹ́ràn Ìgbò, káwọn Ìgbò fẹ́ràn Yorùbá. Ogun ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà kí gbogbo wa fi bú. Ẹ jẹ́ ká ló fẹ́ o, ọmọ Nàìjíríà, ìfẹ́ ló lè ṣohun gbogbo kí Nàìjà dára o, wọ́n Nàìjíríà làwa ń fẹ́. Àwọn àlùmọ̀tẹ́ balógun òpómúlérò olóní. Tá bá fẹ́ràn ara wa, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ohun tó lọ ló máa bọ̀, gbogbo ohun tó ti lọ ló máa bọ̀. Wọn Nàìjíríà là ń fẹ́, ìlú tó sàn fún wàrà àtọyìn ni. Orílẹ̀-èdè wa Nàìjíríà kò gbọ́dọ̀ bàjẹ́ lọ́wọ́ mi, kò gbọ́dọ̀ bàjẹ́ látọwọ́ ẹ, kò gbọ́dọ̀ bàjẹ́ látọ̀dọ̀ ẹnìkankan. Kí gbogbo wa bá lè fẹ́ràn ara wa, káwọn ìjọba fẹ́ràn ará ìlú, káwọn ará ìlú fẹ́ràn àwọn ìjọba. Wọn Nàìjíríà làwa ń fẹ́ o, ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká lò fẹ́ o. Ìfẹ́ o.
Ọ̀rọ̀ ìfẹ́ ṣe pàtàkì.
Ìfẹ́ o.
Ọ̀rọ̀ ìfẹ́ ṣe pàtàkì.
Ìfẹ́ dára.
Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa.
Ìfẹ́ dára.
Ẹ jẹ́ ká fẹ́ràn ara wa.
Ibi tí ìfẹ́ bá wà làlàáfíà máa ń gbé. Ibi tí ìfẹ́ bá wà
làlàáfíà máa ń gbé.
Ìdàgbàsókè àtẹ̀lé ìlọsíwájú rẹpẹtẹ. Ìdàgbàsókè àtẹ̀lé
ìlọsíwájú rẹpẹtẹ.
Nàìjíríà adùn adára o. Nàìjíríà adùn adára o. Nàìjíríà adùn adára o. Nàìjíríà adùn adára o. Èpè ò yẹ wá káyé ṣẹ, káyé sọ pé kò lè dá mọ́ Nàìjíríà. Nàìjíríà adùn adára o.
Nàìjíríà dùn á dára o. Nàìjíríà dùn á dára o. Èpè ò yẹ wá káyé ṣẹ́. Èpè ò yẹ wá káyé ṣẹ́ Nàìjíríà.
Nàìjíríà adùn adára o. Nàìjíríà orílẹ̀-èdè wa ni. Nàìjíríà orílẹ̀-èdè wa ni. Ó ń láti dára.
Nàìjíríà dára o.
Dandan ni kó dára.
Nàìjíríà dára o.
Ó ń láti dára.
Nàìjíríà dára o.
Dandan ni kó dára.
Nàìjíríà dára o.
Nàìjíríà wa á dára, gbogbo ire ló máa bọ̀. Nàìjíríà yìí á dára.
Gbogbo ire ló máa bọ̀.
Káyé sọ pé kò lè dá o. Káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o. Káyé sọ pé kò lè dá o. Corruption ló ń fà wá sẹ́yìn, tá a bá lè mú kúrò, Nàìjíríà á dùn àdùn gan-an. Káyé sọ pé kò lè dá o. Káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o. Káyé sọ pé kò lè dá o. Corruption ló ń fà wá sẹ́yìn, tá a bá lè mú kúrò, Nàìjíríà á dùn àdùn gan-an. Òpómúlérò balógun àwọ̀lúmọ̀tẹ̀, ó yẹ tún mí àgbọ̀ o. Kọlọ́run kó wọlá Jésù Kristi, kọlọ́run kó wọlá Ànàbí Muhammad, kọlọ́run kó wọlá Ifá Ọ̀rúnmìlà o, Giant of Africa ní Nàìjíríà, kọlọ́run dàgbà padà o. Káyé sọ pé kò lè dá o. Káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o. Káyé sọ pé kò lè dá o. Corruption ló ń fà wá sẹ́yìn, tá a bá lè mú kúrò, Nàìjíríà á dùn àdùn gan-an. Òpómúlérò balógun àwọ̀lúmọ̀tẹ̀, ó yá ẹ tún máa gbọ́ o. Ah! Kọlọ́run kó wọlá Jésù Kristi, kọlọ́run kó wọlá Ànàbí Muhammad, kọlọ́run kó wọlá Ifá Ọ̀rúnmìlà o, Giant of Africa ní Nàìjíríà, kọlọ́run dàgbà padà o.
Àwọ̀lú má tẹ́ Balógun Musọ́mù tẹnumọ́, káyé sọ pé kò lè dá o. Káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o. Káyé sọ pé kò lè dá o. Corruption ló fà wá sẹ́yìn, tá a bá lè mú kúrò, Nàìjíríà àdùn àdùn gan. Káyé sọ pé kò lè dá o. Káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o. Káyé sọ pé kò lè dá o. Corruption ló ń fà wá sẹ́yìn, tá a bá lè mú kúrò, Nàìjíríà àdùn àdùn gan. Ẹ tún máa gbọ́ o. Ah! Kọlọ́run kó wọlá Jésù Kristi, kọlọ́run kó wọlá Ànàbí Muhammad, kọlọ́run kó wọlá Ifá Ọ̀rúnmìlà o, Giant of Africa ní Nàìjíríà, kọlọ́run dàgbà padà o. Àwọ̀lú má tẹ́ Balógun Musọ́mù tẹnumọ́, káyé sọ pé kò lè dá o. Káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o. Káyé sọ pé kò lè dá o. Corruption ló fà wá sẹ́yìn, tá a bá lè mú kúrò, Nàìjíríà àdùn àdùn gan. Káyé sọ pé kò lè dá o. Káyé sọ pé kò lè dá fún Nàìjà mọ́ o. Káyé sọ pé kò lè dá o. Corruption ló fà wá sẹ́yìn, tá a bá lè mú kúrò, Nàìjíríà àdùn àdùn gan.
Irọ́ ikú là ń pa má dà, elégbòjò ní bàbá egúngún. Yorùbá Chamber TV, wò ó, tẹ̀lé ìkànnì yìí, fẹ́ràn rẹ̀, fi àríwí síbẹ̀, pín pẹ̀lú ẹlòmíràn. Ó ń dánilárayá, ó ń kọ́ni lọ́gbọ́n, ó ń sọ fúnni lórí ìkànnì yìí, Yorùbá Chamber TV. Thank you for watching.